Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Bàbá wa ọ̀run, àṣeyín lọ́ba fún àánú ojú rere àti oore ọ̀fẹ́ tí ẹ̀yin Olúwa fi mú wa wà láyé, mú wa wà láàyè, mú wa wà láàyè tí ó dára tí a tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹjọ. A gbàdúrà wípé ajé ọrọ̀, ìtẹ̀síwájú, ìgbéga, àlùyọ yóò wá wa wá lénìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lénìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere ò, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ, ènìyàn ọjọ́ ajé, ọjọ́ 19 oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé ọ̀nà láti mú ìkùnà, ọ̀nà láti mú ìkùnà. Àmú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ, Kọ́ríńtì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ. A pọ́n wa lójú ní ìhà gbogbo, ṣùgbọ́n ara kò ní wá o. A dààmú wa, ṣùgbọ́n a kò sọ ìrètí nù. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé àwọn onídàájọ́ orí 20 ẹsẹ̀ ìkejìdínlógún títí dé ẹsẹ̀ ìkarùndínlógójì. Onídàájọ́ orí 20 ẹsẹ̀ ìkejìdínlógún títí dé ẹsẹ̀ ìkarùndínlógójì. Àwọn ọmọ Ísírẹ́lì dìde, wọ́n sì lọ sí Bẹ́tíẹ́lì, wọ́n sì béèrè lọ́wọ́ Olúwa wípé, ta ni nínú wa tí yóò tètè kọ́ gòkè bá lọ bá àwọn ọmọ Bẹ́ńjámínì jà? Olúwa sì wípé, Júdà ni yóò tètè kọ́ gòkè lọ o. Àwọn ọmọ Ísírẹ́lì sì dìde ní òwúrọ̀, wọ́n sì dó ti Gíbíà. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì jáde lọ ibà Bẹ́ńjámínì jà. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì tẹ́gun dè wọ́n ní Gíbíà. Àwọn ọmọ Bẹ́ńjámínì sì ti Gíbíà jáde wá, wọ́n sì pa 11,000 ènìyàn nínú àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ènìyàn náà, àwọn ọkùnrin Ísírẹ́lì sì gba ara wọn ní ìyànjú o, wọ́n sì tún tẹ́gun ní ibi tí wọ́n kọ́ tẹ́gun, níbi tí wọ́n kọ́ tẹ́gun sí ní ìjọ àkọ́kọ́. Àwọn ọmọ Ísírẹ́lì sì gòkè lọ, wọ́n sì sọkún níwájú Olúwa títí di àṣálẹ́. Wọ́n sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó sì tún lọ ibà àwọn ọmọ Bẹ́ńjámínì arákùnrin mi jà bí? Olúwa sì wípé, ẹ gòkè tọ̀ ọ́. Àwọn ọmọ Ísírẹ́lì sì súnmọ́ àwọn ọmọ Bẹ́ńjámínì ní ijọ́ kejì. Bẹ́ńjámínì sì jáde sí wọn láti Gíbíà wá ní ijọ́ kejì. Wọ́n sì pa nínú àwọn ọmọ Ísírẹ́lì 9,000 ọkùnrin. Gbogbo àwọn wọ̀nyí ni ó ń kọ́ idà. Nígbà náà ni gbogbo àwọn ọmọ Ísírẹ́lì àti gbogbo àwọn ènìyàn náà gòkè lọ. Wọ́n wá sí Bẹ́tíẹ́lì, wọ́n sọkún, wọ́n sì jókòó níwájú Olúwa. Wọ́n sì gbààwẹ̀ ní ọjọ́ náà títí di àṣálẹ́. Wọ́n sì rú ẹbọ sísun àti ẹbọ àlàáfíà níwájú Olúwa. Àwọn ọmọ Ísírẹ́lì sì béèrè lọ́wọ́ Olúwa nítorí tí àpótí májẹ̀mú Olúwa ń bẹ ní ọjọ́ wọn ni. Fíníásì ọmọ Eliasari ọmọ Árónì sì dúró níwájú rẹ̀ ní ọjọ́ wọn ni wípé, kí èmi kí ó ha sì tú tẹ́gun gòkè jáde lọ sí Bẹ́ńjámínì arákùnrin mi bí, tàbí kí èmi kí ó dẹ́kun? Olúwa sì wípé, ẹ gòkè lọ, nítorí pé ní ọ̀la èmi yóò fi wọ́n lé yín lọ́wọ́. Ísírẹ́lì sì yan àwọn ènìyàn tí ó bá yí Gíbíà ká. Àwọn ọmọ Ísírẹ́lì sì gòkè tọ̀ àwọn ọmọ Bẹ́ńjámínì lọ ní ijọ́ kẹta. Wọ́n sì tẹ́gun sí Gíbíà gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Àwọn ọmọ Bẹ́ńjámínì sì jáde tọ̀ àwọn ènìyàn náà lọ, a sì fà wọ́n kúrò ní ìlú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kọlù nínú àwọn ènìyàn. Wọ́n sì pa gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú ní òpópó wọn nì tí ó lọ sí Bẹ́tíẹ́lì àti èkejì sí Gíbíà ní pápá. Wọ́n pa àwọn ìwọ̀n 30 ọkùnrin nínú Ísírẹ́lì. Àwọn ọmọ Bẹ́ńjámínì sì wí pé, a lù wọ́n bolẹ̀ níwájú wọn gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wí pé, ẹ jẹ́ kí a sá, kí a sì fà wọ́n kúrò ní ìlú sí òpópó. Gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì sì dìde kúrò ní ipò wọn, wọ́n sì tẹ́gun ní Báálì Támárì. Àwọn tí ó wà ní ibùba nínú àwọn ènìyàn Ísírẹ́lì sì dìde kúrò ní ipò wọn láti pápá Gíbíàlì wá. 5,000 ọkùnrin tí a ti yàn nínú gbogbo Ísírẹ́lì sì lọ sí Gíbíà. Ìjà náà sì le gidigidi, ṣùgbọ́n kò sì mọ̀ pé ibi súnmọ́ wọn. Olúwa sì kọlù Bẹ́ńjámínì níwájú Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì sì pa 12,000 ọkùnrin ó lé 500 ní ọjọ́ náà nínú àwọn ọmọ Bẹ́ńjámínì. Gbogbo àwọn wọ̀nyí ni ó kọ́ idà. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ọ̀nà tí àwọn ènìyàn tí ń bá gbà láti Dáhùn sí ìkùnà ni yóò pinnu bóyá wọn ó gbé gẹ́gẹ́ bí aṣẹ́gun lẹ́yìn ọ̀rẹyìn tàbí bẹ́ẹ̀ kọ́. Ìkùnà kò burú tó bí àwọn ènìyàn ṣe máa ń pè é, kò túmọ̀ sí òpin o. Ó kàn nílò láti ta ọ́ lólobó láti gbìyànjú ní ìgbà mìíràn pẹ̀lú ìlànà mìíràn ni. Ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo àwọn àlùyọ nínú àwọn ìmọ̀ sáyẹ́ǹsì ló wá láti ipasẹ̀ ìkùnà. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ sáyẹ́ǹsì bá banújẹ́ tí wọ́n sì dáwọ́ dúró lẹ́yìn ìgbà àkọ́kọ́ tí wọ́n ti kùnà, wọn kò bá tí ì ní àlùyọ láíláí. Gbogbo ẹni tó bá ṣe àṣeyọrí tí ẹ rí, ó jẹ́ ẹni tó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìkùnà rí o. Tí o bá gbìyànjú lónìí tí o kùnà, dìde kí o tún gbìyànjú ọ̀nà mìíràn ní ọ̀la. Ní kété tí tó bá ti dá ọ lójú pé ohun tí ò ń ṣe wà ní ìbámu pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run, má ṣe ṣàárẹ̀ o, máa gbìyànjú wàá títí tí wàá fi ṣe àṣeyọrí. Níbi Bíbélì kíkà wa tòní, àwọn ọmọ Ísírẹ́lì béèrè lọ́wọ́ Ọlọ́run bóyá kí wọ́n bá àwọn Bẹ́ńjámínì jagun àti bóyá wọn yóò borí. Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n lọ bá wọn jà, bẹ́ẹ̀ ni wọn ó borí. Àmọ́ ṣá, nígbà tí wọ́n dé ojú ogun, wọ́n fìdí rẹmi o. Ìbéèrè tí yóò wà lọ́kàn wọn ni pé ṣé Ọlọ́run wá tàn wá jẹ ni bí? Wọ́n kọ̀ láti sáré, wọ́n pe ara wọn jọ, wọ́n sì bi Ọlọ́run bóyá kí àwọn padà láti bá àwọn Bẹ́ńjámínì jagun. Ọlọ́run ní kí wọ́n lọ. Lẹ́ẹ̀kan sí, àwọn ará Bẹ́ńjámínì ṣẹ́gun wọn o. Ní gbèdéke yìí, ó mọ́gbọ́n dání tí wọ́n bá fà sẹ́yìn, wọ́n sì ti pàdánù ọmọ ogun bíi 40,000. Ó sì dàbí pé Ọlọ́run ẹyọ ẹnìkan tí wọ́n gbẹ́kẹ̀lé náà ni Ọlọ́run. Ó tàn wọ́n jẹ. Ó dàbí wípé Ọlọ́run tàn wọ́n jẹ. Tí wọ́n bá ti fà sẹ́yìn, a kì bá tún sọ pé wọ́n ṣe dáradára. Ṣùgbọ́n wọn kò tẹ̀tì, wọ́n padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ní àkókò yìí, wọ́n gba àwẹ̀, wọ́n sì fi ọrẹ fún Ọlọ́run. Wọ́n tún béèrè bóyá kí àwọn padà láti bá àwọn Bẹ́ńjámínì jagun. Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n lọ. Wọ́n lọ o. Bí a ti ṣe kà á nínú ìtàn náà, wọ́n lọ, wọ́n sì lo ọ̀nà mìíràn, wọ́n sì lè borí àwọn Bẹ́ńjámínì. Má ṣe rẹ̀wẹ̀sì, àlùyọ rẹ ti súnmọ́ tòsí o. Gbìyànjú lẹ́ẹ̀kan sí o. Nígbà tí o bá ti ní ìkùnà, bí ara rẹ léèrè, kí ló dé tí Ọlọ́run mú mi la èyí kọjá? Tí o bá ti ń ṣe déédéé pẹ̀lú ìgbé ayé àdúrà rẹ àti ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run, béèrè, kí ni mo lè kọ́ nínú ìrírí mi yìí? Kí ni Ọlọ́run ń gbìyànjú láti kọ́ mi pẹ̀lú ìkùnà tí mo ní yìí? Ṣé àwọn ọ̀nà mìíràn wà tí mo lè fi ṣe àrígbámú ète mi bí? Tí o bá dáhùn àwọn ìbéèrè yìí ní tòótọ́, wàá lè rí ẹ̀kọ́ tí yóò ràn ọ́ lọ́wọ́ láti ṣe àṣeyọrí ní ìgbà mìíràn tí o bá ti gbìyànjú. Kókó ọ̀rọ̀: ìkùnà ó ń tani lólobó láti gbìyànjú ní ìgbà mìíràn ni o, pẹ̀lú ìlànà mìíràn àti tí Ọlọ́run bá sọ nǹkan mìíràn fún ọ. Ẹ jẹ́ kí a sọ pé bàbá mi, bàbá mi, Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀síwájú ní gbogbo ibi tí mo ti kùnà. Má ṣe jẹ́ kí n káàárẹ̀, ràn mí lọ́wọ́ láti tẹ̀síwájú ní gbogbo ibi tí mo ti kùnà kí n lè lo àlùyọ. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa like, ẹ máa share, kẹ́ máa comment, kẹ́ sì máa jẹ́ kí àwọn èèyàn jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí eyín, ó dàbọ̀.